Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀ Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn tó jẹ́ pé wọ́n máa mọ̀ pé ẹni méjì ń jà. Quite right, wọ́n mọ̀ pé wọn ò kí ń bára wọn sọ̀rọ̀ mọ́. Ẹ wá rí kan, ẹ máa béèrè lọ́wọ́ ẹ̀ pé ìjọ́ wo ló gbúròó ìtọ́jọ́ ń bára wọn jà. To me, it's too petty. To me, àbòsí nìyẹn. When you already knew, tó yẹ pé èèyàn ò tiẹ̀ mọ̀, but ẹ close mọ́ àwọn méjèèjì, ẹ mọ̀ pé wọ́n ń sọ̀rọ̀, wọ́n ti jà, ẹ wá ń béèrè lọ́wọ́ kan pé ṣó ń gbúròó èkejì. No, it's not done. Tí ẹ bá mọ bí ẹ ṣe fẹ́ dá sí ìjà oníjà, because ìgbà míì ìjà ṣòro dá sí, ẹ má tún máa ṣe nǹkan tó yẹ pé ó tún máa bí wọn nínú, ọ̀ tó máa tún máa fa pé kó wá máa rojọ́, because ẹni ẹjọ́ tẹ bá gbọ́, èké ni yín, ẹ kàn fẹ́ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ni. Àwọn ẹni tó bá rojọ́, definitely ó máa rojọ́ tó yẹ pé ó máa suit ẹ̀ ni, kò ní rojọ́ nǹkan tó ṣe gangan. The only thing tẹ́ fi lè béèrè lọ́wọ́ àwọn méjèèjì ni pé tẹ́ bá rí àwọn méjèèjì, kẹ́ bá wọn dá sí. Tẹ́ bá dẹ̀ ní bá wọn dá sí, ẹ má jẹ́ onírúgúdù, especially àwọn àgbàlagbà. You are in your 50s, 60s, ẹ rí àwọn méjì tó ń jà, ẹ á máa béèrè pé ṣó gbúrò ọ̀rẹ́ ẹ, kí ló fẹ́ kó sọ fún ẹ? Some people á sọ pé ok, mi ì gbúrò ẹ. Ẹlòmíà ní mo gbúrò ẹ láti pẹnu ẹjọ́ tì bọ́. Ẹlòmíà ẹjọ́ ló máa bẹ̀rẹ̀ sí ń rò. So nǹkan tí mo ní kí n fi sọ̀rọ̀ nìyẹn. Tẹ́ bá mọ̀ pé ẹni méjì ń jà, tẹ́ bá lè bá wọn dá sí, ẹ fi wọ́n sílẹ̀. Ẹ má máa béèrè lọ́wọ́ èèyàn kan pé ṣo gbúrò kan. Ìyẹn tó bá tẹ̀ wá béèrè lọ́wọ́ ẹ̀yin náà o, ẹ má purọ́ mọ́ ẹni tẹ́ ń bá jà. Ẹ sọ òdodo, ẹ sọ pàtó nǹkan tó ṣẹlẹ̀. Ẹ má add mọ́, ẹ má yọ kúrò, because ẹ lè jà lónìí, ẹ lè dọ̀rẹ́ lọ́la. Ààrẹ má jà kò sí àwọn àtẹnu pàápàá ń jà bọ́. Ẹ má purọ́ mọ́, ẹ má sọ̀rọ̀ àṣírí tó ti sọ fún yín torí pé inú ń bí yín. And don't ẹlòmíà ní àmì ìgbúrò olòṣì yẹn. No, because they going to run back. Whatever you tell them, they going to run back, because èké ni wọ́n, amẹ̀bọ̀ ni wọ́n máa run back to that person. Wọ́n máa lọ sọ fún pé, ah, ìgbà tí mo rí lágbájá o, tí mo béèrè ẹ, tó bá mọ nǹkan tó sọ, wọn ò ní sọ ohun táwọn sọ sínú ẹ̀, nítorí táwọn yẹn sọ lọ́ máa sọ. So I'm just telling older folks, ẹ má máa ṣe bí àgbàyà, ẹ má gbọ́rọ̀ lọ́rọ̀ rò kẹ́ ẹ fa tiyín sọ́wọ́. Tẹ́ bá mọ̀ pé ẹni méjì ń jà, tẹ́ mọ̀ bẹ́ ṣe fẹ́ bá wọn dá sí, just let it go. Tẹ́ bá dẹ̀ rá àwọn méjèèjì, ẹ lè bá wọn parí ẹ̀ pé àná kò yẹ kó tó tó yẹn. Then ìwọ náà, tó bá béèrè ọ̀rẹ́ ẹ lọ́wọ́ ẹ̀, má máa ṣépè fún pé lórí burúkú yẹn, mi tẹ̀ lè bá ṣe mọ́. Ó lè má lè bá ṣe mọ́ tòótọ́ ni, maybe it's toxic, èèyàn lè má bá ṣe mọ́, but ìyẹn sọ pé kíyàn hate ara yàn, ìyẹn sọ pé ká máa ro aburú síra wa, ìyẹn ò sọ pé ká purọ́ mọ́ra wa. Ẹ yẹ ká sòótọ́ ọ̀rọ̀, because good conscience is very good. And ibi tí èèyàn ò sí, Ọlọ́run wà ń bẹ̀. Whatever you say about somebody else, God is seeing you, whether you are lying or saying the truth. Ọlọ́run rí yàn. Ọlọ́run ò ní mú gbogbo wa o. But wọ́n kàn ní kí n fi sọ̀rọ̀ ni, because èèyàn kan ló ń béèrè lágbájá kan lọ́wọ́ mi. Mo dẹ̀ sọ fún pé ó wà. Ó wá ṣe wá sọ pé òun gbọ́ báyìí. Ìgbà tó gbọ́ báyìí yẹn, kí ló ń béèrè ẹ̀ lọ́wọ́ mi fún? Bó ti bá mọ̀ pé ẹni méjì ń jà, bóyá ti bá wọn parí ẹ̀ tán, parí ẹ̀. I'm not going to ask you about anybody. Tí n bá rí onítàn, máa béèrè pé wọ́n ń kọ́ ṣó wà. Tí n bá dẹ̀ rí onítàn yẹn náà, máa béèrè pé ṣó wà. But mi ní máa béèrè ara wọn lọ́wọ́ ara wọn tí mo mọ̀ pé they are not on good terms. It's not right. It's like pé egbò tó ti fẹ́ jiná, èèyàn tún pìlẹ̀. Ọlọ́run ò ní mú gbogbo wa o. Ẹ̀ṣẹ̀ kéékèèké ó máa ń di ńlá ni. Ẹ jẹ́ má jẹ́ ká máa dá sọ̀rọ̀ ọlọ́rọ̀ náà. Tá bá mọ̀ nípa ọ̀rọ̀, don't lay blame on anybody. Don't inherit anybody's enemy. Torí pé lágbájá ń bá lágbájá jà ń sìn, wọn náà láti bá lágbájá jà. Tó bá rí lágbájá yìí, ò ní bá sọ̀rọ̀. To me, immaturity nìyẹn. Bí wọ́n má gbàgbé pé wọ́n tí òun gbèjè èèyàn kan ṣẹ́ṣì lè jà náà, pàṣán tó fi nà yálé ni wọ́n hang ẹ̀ síbẹ̀ fún ìyàwó. Ọlọ́run ní gbogbo wa o. Bóyá ká mọ nǹkan tá à ń ṣe, ká máa rántí pé ibi tí èèyàn ò sí, Ọlọ́run wà ń bẹ̀. Ọlọ́run ò ní mú gbogbo wa o.
Peace out. Ire o.